Kí la rí gbọ́?
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. Wanna dance to the light.
This is the big everyone to get for tonight. And they want to come to surprise. Distinguished guests, ladies and gentlemen, can we all please, let's give standing ovation for latest couple in town.
Just to appreciate them.
Ẹ bá wọn ní ọkọ àti ìyàwó wọn ti
Wọ́n ṣe bọ̀ yẹn. Let's go a standing ovation to welcome both Ijoba Lande and Aunty Ramota.
All right. All right. We don't know if you and Ramota is here.
Still on the suspense.
Yes.
Maybe Aunty Ramota is there or not, we don't know.
We all know.
Please, while they are coming, I would like each and every one of us to please appreciate them.
Hello, distinguished guests. Ẹ jọ̀ọ́ tó lọ lọ, ẹ jẹ́ ká fi ìlú orí tọ̀wọ̀tọ̀wọ̀ yẹn ẹ̀yin jáde ẹ̀kọ́ mi. With all due respect, I want everybody to give them standing ovation while they are coming. Hello, all the best men. Allow them, please, allow them. People are standing now. God bless for those who stand and go back to the
Please, let's go to
God bless you. God bless you, sir. God bless you, ma. I have called everybody. Hey, hey, congratulations, ladies and gentlemen. Ladies and gentlemen, I want to introduce to you the latest couple in town, 2024. Ijoba Lande. I don't know if truly Aunty Ramota alongside me. Hey, yeah.
Moonlight, summer sky, it was the best
Oya, abeg. Yes, abeg. God bless you for those who stand up. You can sit down. I want everybody to go and sit down now.
Please, let's have our seats.
The moonlight, summer sky, it was the best we ever had. And we'll stay young.
Owó wa inú wọn ò tí ì dùn báyìí àti ìmọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà èyí. Oya, ìwọ náà kún lẹ́nu. Aunty Ramota, say now that Ijoba Lande, I love you. Eh? Eh? You say it? Ijoba Lande. Now she said she loves you. And I asked her the first question. She said there is something that is bringing problem always. Aunty Ramota, kí ló lè da wedding you in the next one hour? Eh? Aunty Ramota, ẹ gbọ́ mi dáadáa o.
Mo ní kí ló lè jẹ́ kí ẹ sọ pé ẹ ṣe mọ́ in the next one hour? Kí ni kan náà? Ẹ tí gbọ́ mi o, nǹkan tẹ́ ẹ sọ kọ́ ni mo nǹkan tẹ́ ẹ sọ fún mi kọ́ yẹn kọ́ yẹn o. Ẹ I'm question. Okay, yeah, you're now talking. Now, Auntie Ramota, what is the major thing, as in the strong thing, that will let you get angry that you are no more interested in Ijoba Lande? What is that? Eh? Auntie Ramota, you said what? Ẹ sọ̀rọ̀ sókè. Owó àbí ogún? Owó àbí ogún? Owó tó ń ná. So right now, Ìjọba Lande, we actually believe you have the people in your life. She's at the high time to disappoint, to disgrace you now. If you don't see that money, I swear to God, we can't combine you guys. You listen. Auntie Ramota, can you name the figure of the money you are talking about? Hello, hello, 5 million. Auntie Ramota, mi ìgbọ́ yóò padà dájú o tó kí ni ó lè yẹ kí ẹ dúró ẹyẹ owó ni owó tó ní iye àbùkù kan orúkọ owó yẹn dárúkọ fígò ẹ sọ̀rọ̀ sókè. Auntie Ramota, ẹ sọ̀rọ̀ náà. Ẹ kí lẹ rí? 2 million. So right now, but Auntie Ramota, ṣé ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ sọ ìṣá? Ẹ tún pè é ẹ̀ka sí owó yẹn. 2 million. 2 million. So right now, Ìjọba, let's do it like this. If truly you have a people in your life, and if truly you have a good fans that support you always, that you can call in times of needs, and they will answer you. I want you to stand up now. Hello? Now, you will be calling them accordingly. Listen. 2 million is nothing. 2 million is nothing. Alẹ́ àná, I spent 1.5 million. Mo múlẹ̀ àbí? Wẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀. All right, take this microphone. Mention five. No, we are going on 20, but mention five. They can drop bundle bundles.
Ọlọ́run, mo tún ti Ọlọ́run, gbogbo ìgbà tí bọ́sà ti ní sọ̀rọ̀ ẹ̀sà mi ń gbà mí náà ni wọ́n. Mo tún ti pààrọ̀ gidi àbáyé, mo tún ti bá wá bá ẹ nílé, ẹ̀ tún tẹ́wọ́ gbà mí náà ni, torí pé kò sígbà tí mo sá wá bá ẹ tí ẹ gbà mí. Ah, Alhaji, Pásítọ̀, Mr. Bàbá ọlọ́lá jùlọ, ẹni ńlá, èèyàn pàtàkì, wọ́n mọ̀ra wọn, Mr. Polo.
Now, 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 now.
Polo money.
Hello.
Polo. Ebi mi mama ìgbà mi, ubi mi mama.
Calm down.
Baby mi mi sugar o, ebi mama kebe kebe. Aha aha.
We are not selling kebe kebe. Now go and meet Paloma. We want bundles. No, no, no. Emeka wa, Emeka wa. No, no, no. Ìwọ ló jẹ gbèsè. You walk majestically there. Bundles because àti àwọn tàbí kò wọ́n fẹ́ o.
Ìwà.
Nítorí 2 million. Ó yá. Money changer, follow.
Money changer, please follow. Oya. Only you.
Wọ́n ah má mú wọn lọ. Ah, àǹtí mọ́mí ẹ jókòó, ẹ jókòó.
Oya.
Congratulations. Ah.
I don't even know, maybe I should cry or I should laugh. I should laugh. Ìwọ abiyamọ tí o wà níbà yìí, tó o mọ̀ pé o ò ní fi ọwọ́ ẹ̀ gbé ọmọ sí, sọ wípé ó pọ̀. Ah, sábì àgbà tó wà níbí ni kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀gbọ́n tí mo sọ ni? Abiyamọ tó wà níbí tó o mọ̀ pé ọwọ́ ẹ̀ ò ní fi gbọ́mọ sí, sọ pé ó pọ̀. Kò tí pọ̀, kí ló ṣẹlẹ̀?
Mo rò nítorí èmi àti táwọn Ramata, èmi àti ìyàwó mi Ramata, òun lè ṣe wà ń bí lẹ́nu. Ẹ dẹ̀ ti fún wa ní èmi. I want to first of all appreciate every all of you that was be here. I really appreciate. Thank you so much. God will continue to bless you. The support you are giving us, it will not end in the position of we are now. Ẹ mọ̀ wípé ibi tá a dé náà, èyí lẹ gbé wa débẹ̀. A dẹ̀ tí ì débì kankan, ọ̀nà sí pọ̀ tá a sì ń lọ. Lágbára náà, ọ̀já tẹ̀ fi ń gbọ̀n wá kò ní jábọ́. Ẹ̀yin fans mi, ó dàbọ̀ pé mo wá rí báyìí pé mo ti sẹ̀ ẹ́. Bọ̀ torí pé bí mo ṣe ń bá lọ, ẹ̀ tẹ̀lé mi rárá. At all, you are not follow me. Mo ń mú yín yà sí ọ̀nà, ẹ̀yin yà sí gbogbo why. Tó bá wá jẹ́ pé mo sẹ̀yìn ni, gbogbo tó bá wù kí n fi sẹ̀yìn, àtẹ̀mí àtolólùfẹ́ mi, ẹ kọ́kọ́ dáríjì mi, ẹ já gbé yẹ̀tì sẹ́ ẹ̀gbẹ́ kan. Ìfẹ́ tá a fi ń bá wa lò gangan, ó ní mo fẹ́ kẹ́ fi máa bá wa lò. Tó bá wá jẹ́ pé lóòótọ́ lẹ ti dáríjì mi, tí n bá ti ẹ̀sẹ̀ ń tẹ̀lẹ̀ ti dáríjì mi. Àní ìwà abiyamọ ẹ sọ̀rọ̀ àdúrà yẹn jẹ́ ọdún o. Ìwà abiyamọ tó jẹ́ pé ọmọ tó bí yẹn wàá jèrè ẹni ẹlẹ́ni òní jẹsẹ̀. Sọ pé ó pọ̀ yẹn yẹn.
Ó pọ̀ yányán.
Sọ pé ó pọ̀ yẹn yẹn.
Ó pọ̀ yányán.
Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé nígbà tá a máa ń gbéra wa ṣépè ni? Kò pọ̀ lọ́wọ́ bí àbí. Wọ́n ní àṣọ pé ó pọ̀ yẹn yẹn.
Ó pọ̀ yányán.
Kò pọ̀.
Ó pọ̀.
Orúkọ voice tèmi nìkan ó ju ti gbogbo àwọn tó wà ní ọ̀rẹ́ lọ. Ìfẹ́ lẹ ní sí wa tẹ́ fi wà náà. Are you not come here because of us? Ṣé yẹ̀yẹ́ mi lẹ fẹ́ wá wò bí? Yẹ̀yẹ́ Rámọ́tà lẹ fẹ́ wá wò? Tó bá jẹ́ wípé ẹ wá wò wá láti fi support wa, àníṣe kò tí ì pọ̀ sẹ̀ yá sí. Ẹ sọ pé pọ̀ yẹ́yẹ́.
Ó pọ̀ yányán.
Okay, I know what to do. Make I dey play. Don't worry. Ẹ̀yin fans mi, ẹgbàá yóò, thank you so much, my brother. I really appreciate. Ẹ̀yin artist mi, God over. God over ìtàláwà. Ajé kò ní bàjẹ́, ìkọ́lẹ́bì oṣù. Lọ́wọ́ bíbẹ̀ ó pàdé tó pọ̀. Ó pàdé tó pọ̀. Tó ṣe pọ̀ lápá bíbẹ̀ ayẹyẹ kò ní tán bẹ́ẹ̀ lápá rẹ̀ lọ. Ìlọsíwájú fáwọn ọmọ olóore. Nǹkan mi tí tiẹ̀ tiẹ̀ pọ̀ tẹ́lẹ̀. Tiẹ̀ pọ̀. Kẹ́mítì. Anything whatever I do to you, I forgive you in the public of everybody. Please. For what you do today, any whatever that I was be do to you, abeg forgive me. I'm sorry, may I forgive you? Forgive me. No, tó bá jẹ́ pé o ti gbọ́ lóòótọ́ tó dé rẹ̀, mo fẹ́ kó o pariwo nínú ìyọ́ ọ́ọ̀lù ìkóyà. Ṣé wọ́n gángan tẹ̀ kọ́ sọ pé pọ̀ lẹ́yìn?
Ó pọ̀ yẹ́yẹ́. Ó pọ̀ dànù. Ó pọ̀.
Olùkọ́, olùkọ́.
Àṣẹ lẹ́nu. Ṣèbí lẹ́nu náà ni.
Yà á ṣe lórí ìdò wedding and say, God bless everyone. Ah, olóòtú, ah, ké àlùbáríkà, thank you so much. Mo really appreciate. Àti kí ló dé tẹ̀ ń dojú ta, sáà ti yára wa rí ni. Ah, mo jẹ́, don't worry, I will come back to you. Thank you so much. God bless you. Beautiful. I really appreciate. Àwọn tèmi láti Dàmánì onígbàgbẹ́. Sẹ́mi, I'm coming to you. Thank you so much. Ah, Kíngì, Kíngì, ìfẹ́ tẹ́ ẹ ní sí wa kò ní tán. Ẹ̀yin alágbàdé kàtẹ́ wà bí ẹ bá mi ṣàdúrà fún wa yìí. Kíngì, gbogbo nǹkan tó nínú fi máa ń support mi. Thank you so much, King. I really appreciate. Ẹ mọ KTG Group, mi ò ní wáìtì. Ọjà tẹ̀sí ń gbọ̀n mi kò ní jábọ́. Ẹ̀sìn olùkẹ́. God bless you, sir. Thank you so much. Kọ́ńpé Àlùbáríkà. Thank you so much. Mo really appreciate. Master, hey, MC Water.
Ẹnu ah, bàbá mi, thank you so much. Òní bá bẹ̀rẹ̀ sí olùkọ́. Àwọn ọmọ mi dà. Ìjọba ọ̀kadà tí wọ́n wọ mi dàda. Ah, pẹ̀lú ìyìn nígbà tí dúpẹ́ lọ́wọ́ yín, ọ̀nà àbá mi dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ohun tẹ́ ẹ̀ ṣe sómi, gbogbo àwọn gúrùpù yìí ta, ọ̀nà àbá mi sẹ́yìn lẹ́sẹ̀ yìí. God bless you. Mo really appreciate. Thank you. And everyone pátápátá, for you that come here, I really appreciate. God bless you. Àtẹni tí mo ti lá nínú yín, àtẹlẹ́ tí mi ti là lágbára náà, God will bless you. Ẹ̀yin tó dẹ̀ wù mí kí n lánàá tí ó ti sòwò tí màá fi la lágbára náà, Ọlọ́run pé sòwò tí màá fi lè la yín. Thank you so much, I really appreciate. Abẹ́rẹ́ Mercy Water alálùbáríkà láti bẹ̀rẹ̀ sórí pátápátá ló ti dúró tì mí. Àtọwọ́ àtara àti gbogbo ẹ̀ ló fi dúró tì mí. God bless you, my brother. I really appreciate.
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.